Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos.
Ṣé o tí mo ṣe yìí ló ń dùn wọn? Wọ́n fẹ́ divert attention mi kí lè wá máa defend ilẹ̀ tí mo ti tà tán. Ṣó yìí, ṣó tí mo ṣe yìí ló ń dùn wọ́n? A ní mo ti talẹ̀ tán, kí ni tèmi pẹ̀lú California? Ẹni tí n bá jẹ nílẹ̀, wọ́n gbé síta. Tí n bá ti jẹyàn nílẹ̀, kò sọ̀rọ̀. Ẹ yìí sí yẹ, maybe you are new here, na strategy. Ṣé you understand? Grace, Grace, ẹ ti tilẹ̀kùn mọ́ láì Ọlọ́run mú yẹn sùn ta. Na strategy. Shey you understand? So they believe if they peddle that fake news, I will not continue this show. So I will become and defending California that eh. Shey you understand? So they just want to they must have collected money from her. Èmi kẹ̀rẹ̀ ní kò sẹ́ni tó lè dá mi mú gbogbo wọn. Give me another broom. Kò sẹ́ni tó lè dá mi mú gbogbo wọn. Bóyá wà yẹn, á ti sanwó fún gbogbo wọn lọ. Wọ́n á ní ẹ má worry. Wọ́n máa tútù lọ gbé sórí mi wá. Wọ́n lè sọ pé wọ́n rí ọkọ mi, ó lọ gbé obìnrin kan. Ẹ máa tó gbọ́ voice obìnrin kan sìn. Ó lè ní Mr. Lawal gbóhùn sùn, kò sanwó. Gbogbo yẹn ò já wá lójú, ẹ̀yin ló jọ lójú. Kókó ni pé tí wọ́n bá fẹ́ bá handicap sùn, ìyẹn amúkùn. Give me long broom now. Which kind level be this? Give me broom. This one don bend, na you break am. Ikú pa ẹ́ o, ìṣẹ̀dá tó wà lábẹ́ gold. Ikú pa wa àti Ìyábọ̀ Òjó dànù. Ẹ ní two na strategy now. Land, one person don come out say she buy land from me, so I no allocate land for her. One person don come out. Eh? One person don come out. Na strategy, and this show I go do am. Báwo ni wọ́n ṣe máa fi rú obìnrin yìí lẹ̀? Thank you. Na two broom orí. Ah ah, ìgbálẹ̀ ìgọ́dẹ̀ wa yọ. Ah ah, this kind. Ah ah, ó padà mú o. Ah. Báwo ni wọ́n ṣe máa fi rú obìnrin yìí lẹ̀? Báwo ni wọ́n ṣe máa fi rú obìnrin yìí lẹ̀ tí wọ́n máa end up sọ́dún eléyìí báyìí? Ah ah, kò lè dá, ah ah, kò lè dá fọkùnrin tó bá fi rú obìnrin yìí lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹsẹ̀ máa rí báyìí, àbí tẹ bá fẹ́ wá come, kí ló máa ṣẹlẹ̀? Ẹni I'm coming. Ṣé òyì ẹ the broom resemble the leg? Ẹ rí ni, àá wèrè ní. See, you be crazy o, you be nkita. But where you see this kind broom? Ṣé orí ṣó yìí mo máa ṣe? Ẹ̀yin lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ̀yin lẹ kọ́kọ́ ṣe ṣóò fún mi. Nígbà tẹ́ ṣe tí yín ó dùn mọ́ yín, àwa náà máa ṣe tiwa. Ẹ bá àná tí wọ́n ti wó California, ẹ bá àná ti tu California. Kókó ni pé eléyìí dùn mọ́ mi gàngàn. Èwo nínú àwọn oní tíátà yín lẹ́sẹ̀ rí báyìí? Èwo nínú ilé lọ gbọ́kọ ọlọ́kọ tẹ̀sẹ̀ rí báyìí? Èwo nínú yín ni Diona ẹpọ̀n tí ò lè mọ́? Èwo nínú yín ni Diona ìró àti bùbá? Èwo nínú yín? Ẹ ṣe ti gbọ́? Lizzy, please, I'm at work. Do not let them sack me. Ó dà, ó dàrọ̀, wọ́n má bàa sack yín, ó dọ̀là. Kẹ́ tó máa lọ sórí àwọn tẹ́sẹ̀ wọn bá rí báyìí, wọ́n má bàa gbọ́kọ ẹ̀ wá ara lẹ̀. Ah, my eyeglasses don break at last. I'm not watching this show. Grace, Grace, àwọn tẹ́sẹ̀ wọn rí báyìí, kọ́ má bàa, àwọn tẹ́sẹ̀ wọn rí báyìí, kọ́ má bàa gba ọkọ yín, ẹ wá ara lẹ̀. Ah, abeg no show them this place tonight. Tomorrow go show them this one.
Ṣẹ́ẹ̀rí Adébáyọ̀ lẹ́sẹ̀ èyí mẹ́sàn-án rẹ̀ tún don put away. Kò dáa. Ṣé o rí àwọn tẹ́sẹ̀ wọn rí báyìí kọ́ má bàa gba ọkọ ẹ̀? Orí bí kì í ṣe rí, máa lọ tọ́jú ìgbálẹ̀ yìí. Gbogbo yín, ẹ lọ wá ìgbálẹ̀. Ẹni tó bá fi lè ṣe rí under comment section wa, under comment section wa, ẹ fún mi ní ìgbálẹ̀ tẹ́sẹ̀ ẹ̀kọ́ ké báyìí. Ẹni tí ìgbálẹ̀ bá kọ ké jù, ó máa jẹ ₦50,000. So comment section, under comment section, ẹ lọ wá ìgbálẹ̀. Tẹ bá ti ṣe báyìí, mo fẹ́ wo ìgbálẹ̀ tá a máa tún lò, mo fẹ́ wo ìgbálẹ̀ tá a máa lò. No go èrè mẹ́ṣà àdìgbádùn yìí. Tó o bá fẹ́ kán gba ọkọ ẹ̀, wá ra ilẹ̀, wá ra ilẹ̀, wá ra. Tó o bá fẹ́ kán gba àwọn tẹ́sẹ̀ wọn rí báyìí, tó o bá fẹ́ kán gba ọkọ ẹ̀, wá ra ilẹ̀. Sórí tí èèyàn gidi bá gba ọkọ ẹ̀, ó dáa o. Báwo ni handicap ṣe máa gbọ́kọ èèyàn? Kò dáa nínú economy yìí. Ẹ̀yin náà ẹ wo, ẹ wo nǹkan tí mo gbé síta, ẹ wo. Báwo ni irú handicap, irú structure ṣe máa gbọ́kọ yín? Wá ralẹ̀ Vintage Palm Island, Vintage Palm Island, wá rà 300 square meters, 500, 1,000. A plot is 500 square meters. A plot, tó o bá fẹ́ kán gbọ́kọ ẹ̀, ṣé téèyàn bá tiẹ̀ máa gbọ́kọ èèyàn, kó jẹ́ èèyàn gidi. Kò dáa kí handicap oníke, handicap ṣínéke, handicap tó ti lo 20 ọdún lọ́gbà wèrè, handicap tó ti rányàn lẹ́wọ̀n rí. Kò dáa kó gbọ́kọ èèyàn, kò dáa. Kíní máa mi bí ìgbà kan ṣe pàlándò. Ah, mo gbádùn ẹ̀ gan o. Èmi náà gbádùn yín gan. Tó ti wọlé, èmi ò mọ̀ pé ó wọlé. Ah, mo ti wọlé látàárọ̀. Ó ga gan. Handicap àwòdì òkè. K-leg must go. Bí gba Bilaji said, kò gbọdọ̀ ṣẹlẹ̀. Èwo nu yín? Èwo nu yín lẹ fẹ́ kí irú àwọn tẹ́sẹ̀ wọn rí báyìí gbọ́kọ yín? Jẹ́ kí n block àbí wọ́n ń ṣí eré. Ìyábọ̀ Òjó pàdé ta ni olórí burúkú Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó ló dàkú dání, olórí burúkú ní Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó ló dàkú dalẹ̀. I want to buy land, wallahi, I'm not joking. This is dárúkọ mi. Ẹ pe Àríkẹ́, ẹni kò fún yín ní list. Mo dẹ̀ ṣe massive discount. Discount Àríkẹ́ máa fún yín ọ̀tọ̀. Ẹ bá ti deposit fúnra ara mi, mo wá fún yín, máa tún fún yín discount. Ẹ lọ bèèrè ọgbọ́n àwọn tó bẹ̀rẹ̀ sí ń ra ni. Àgbà mo ti bẹ̀rẹ̀ sí ń polówó vintage yìí. Ẹ̀yin tẹ́ deposit fún, mo fún yín ní discount àbí mi fún yín? Ṣé mo fún yín ní K-leg discount àbí mi fún yín ní K-leg discount? Ẹ ṣé mo fún yín ní K-leg discount àbí mi fún yín? Ẹ má parọ́. Fóònù yín kó máa bómi lọ. Ó ga o. Ṣe ti rí àwọn kan rèé? Àǹtí Títí, mo wà lórí aago o. Mo wà lórí show. Kí lẹ sọ? Ẹ ti rẹ́rìn yó, ẹ ti rẹ́rìn yó. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àwọn ti California lélẹ̀. Kí lẹ sọ? Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àwọn ti California nìyẹn, àwọn ti California. Kí àwọn tí ẹsẹ̀ wọn rí báyìí má bàa gba ọkọ ẹ̀, wá deposit sí Palm Island. Irú àbùbá promo ti bẹ̀rẹ̀, K-leg promo. Sórí irú àbùbá promo làríkẹ́ máa fún yín. Tó bá ti wá deposit, máa fún ẹ ní K-leg promo, ìlọ́kọ́ discount. Òun rèé. Ẹ̀yin ọkùnrin, ẹ ya wèrè gan o. Ẹ̀yin ọkùnrin, ẹ ya wèrè gan o. Ìyàwó lé yín tó bá gbẹ́sẹ̀ sókè, sorry, ìyàwó lé yín gbẹ́sẹ̀ ṣe ríre, tó bá gbẹ́sẹ̀ sókè, tẹ́ bá fẹ́ bá sùn, ẹ dẹ̀ kúrò ní level yìí, ẹ dẹ̀ lọ sí level yìí.
Ẹ̀yin ọkùnrin, ẹ yá wèrè gan o. Ọ̀pọ̀lọpọ̀ yín, ó yẹ kán mú yín, kán mú ẹsẹ̀ yín. Ẹ mọ coconut tree, kán so ẹsẹ̀ yín sí coconut tree ẹyọ kan báyìí, kán so ẹsẹ̀ yín kejì sí coconut tree kejì, láàrin méjì ni o. Ṣe rí ẹpọ̀n yín, ẹpọ̀n yín kó wá máa dangling báyìí, kó wá mú òkò rọ́bà.
Bàbá láǹfààní wọ́n pa ilé lẹ́yìn mọ́ pèsè ẹ̀tẹ́ mọ́ best best ready to go fẹ́ni bá fẹ́ rà. Àgbékalẹ̀ iṣẹ́ ọpọlọ látọwọ́ yèyé mẹ́sàn Lizzy Anjorin lórí àti mẹ́rin tó nílé tó nílẹ̀ níbi ó yẹ bá jìnnà tí fi sẹ́jọ́.
No. Ah, person husband ni mo collect kẹ̀.
Ó lọ lọ́wọ́ báyìí o.
Legal wife ni mí.
Gbàgbé ẹ̀fọkànbalẹ̀ Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Ó wà Ó ṣe rí ni mọ́ pẹ̀lú àwọn amáyédẹrùn mágbègbè wò ní kalẹ̀ sí Lẹ́kì ìlú Èkó.
I be legal wife. Na Fola come knack my husband. Wo tí ẹ mọ bó ṣe ń lọ ọ̀dẹ̀ ni ẹ. Ó ní mẹ́mi àtọkọ mi ṣe flourish within 6 years ni. Ẹsẹ̀ mi ò dẹ̀ rí báyìí. Àwọn olọ́fọ́kọ lọ́kọ̀ ọ̀pọ̀lọ́ tí wọ́n ò ríbi tó tutù kó lọ bá sí. Àwọn òkèrè ṣe obìnrin ẹgbẹ́ wa, àbáyé obìnrin ẹgbẹ́ wa jẹ́. Sàríyù ẹnugun olè alápámáṣiṣẹ́, ó ti rí fóònù mi. Ebi fóònù mi lórí lọ́wọ́ Mr. Lawal tó lọ tẹ́bọ̀lẹ̀ olórí ibú ọmọ. Ojú bọ̀bọ́ yẹn rí tó ọlọ́run wà láì ojú bọ̀bọ́ yẹn ọlọ́run. Báwo lẹ̀yin ọkùnrin? Báwo ni? Mo ń bọ̀.
Ìlú tuntun fẹ́ sẹ́yọ gbára ọ̀tún wọ̀ Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó.
Olórí burúkú ẹnu ìṣó, ó rí fóònù mi lọ́wọ́ Mr. Lawal, olórí burúkú lọ tẹ́bọ̀lẹ̀. Kí ni ìyàtọ̀ lọ́kọ àtẹnu ìṣó? Kí ni ìyàtọ̀ àwọn méjèèjì? Ẹ̀yin èèyàn, kí ni ìyàtọ̀ ìlọ́kọ ọmọ àrélù àtẹnu ìṣó? Kí ni ìyàtọ̀ wọn? Kí ni ìyàtọ̀ Fọlá àti dìónú àwọn òkú? Kí ni ìyàtọ̀? Ẹ wo iye ọdún tí woman yẹn fi ń bọ́ ìlọ́kọ. Ẹ wo iye ọdún tán fi ń fi resources woman yẹn bọ́ ìlọ́kọ. Ẹ wo iye ọdún tí wọ́n ń gba owó lọ́wọ́ woman yẹn tí wọ́n ń kó fún ìlọ́kọ tó lọ fi ń ṣe fíìmù. Kò sí ìyàtọ̀ láàrin ìlọ́kọ àti Sàríyù Fẹyìnmúṣù. Kò sí ìyàtọ̀. Kò sí ìyàtọ̀. Please drop this group. Mi ò lè drop ìgbálẹ̀ yìí. You don't understand? Kò sí ìyàtọ̀. Ọ̀pọ̀lọ́ ríbi tó tutù bẹ́ sí. Ẹ mọyì ọdún tán ti máa gbowó lọ́wọ́ woman yìí tí wọ́n ń kó fún lọ́kọ́ kó máa fi ṣe fíìmù. Ẹ mọyì resources woman yìí tán fi build lọ́kọ̀. Àbálọ àbábọ̀ ó bojú woman yẹn jẹ́. Kí ni ìyàtọ̀ wọn?
Ìlú tuntun fẹ́ sẹ́yọ gbára ọ̀tún wọ̀ Vintage Palm Island
Ẹ ṣe jàre. Kí ni ìyàtọ̀ wọn? Báwo lọkùnrin ṣe máa bá obìnrin tí ẹsẹ̀ rí báyìí sùn tí wàá wá ẹ̀yin náà ẹ wò ó, ìwọ náà wò ó, nǹkan tó rá ń gbádùn tẹ́lẹ̀, wo ibi tó hẹ́ǹdì sí. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ yín ẹ mọ́tọ́ tábàṣẹ ń sọ báyìí ló ṣe máa ń yé yín. And àwọn handicap yìí ló máa ń desperate. Ẹ wo Fẹyìnmúṣu adatọ́, ẹ wo lọ́kọ́ abirùn, wọ́n ti rora wọn pin. The saddest part of ẹlẹ́sẹ̀ kẹlẹ̀gì ni wípé ẹ wo iye ọdún tí wọ́n fi resources ẹni tí ẹsẹ̀ ẹ pé wámúwámú tó fi ń sponsor kẹlẹ̀gì. Àbálọ àbábọ̀ ó tún wá ń proof ìyálé. Ẹ mọ̀ pé Diona mi nìyálé ni. Ẹ mọ̀ túmọ̀ Diona ni ìyálé ló ń jẹ́ Diona, ìyálé. The same game lólórí burúkú Sàríyù Fẹyìnmúṣu wá play. Tí ò bá rí wípé, tí ò bá sí wípé mo explain fún yín, táṣìírí ṣẹ̀ṣẹ̀ ń tú sí yín lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín mà kọ́kọ́ ẹ mà kọ́kọ́ larí mọ́nì tẹ̀rò kan gbọ́kọ ẹnu ìṣó. Ọ̀pọ̀lọpọ̀ yín ò mà mọ̀ wípé resources wa náà fi gbalé fún. The same thing, the same game.
Ọ̀pọ̀lọpọ̀ yín mà ti rò pé ìyàwó lé lẹ́nu ìṣó. Ọ̀pọ̀lọpọ̀ yín mà rò wípé mo lọ gbọ́kọ ẹnu ìṣó mà ní. Ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ̀ pé resources mi náà fi ń sanwó ilé ẹnu ìṣó. Ọ̀pọ̀lọpọ̀ yín ò mà mọ̀. Ó ló jẹ́ pé ọ̀rọ̀ social media ó ṣòro dá sí. Ọ̀pọ̀lọpọ̀ ká má máa bo àṣírí mà ní. Kì í ṣe gbogbo àwọn obìnrin la fẹ́ tú àṣírí àwọn ọkùnrin wa níta. Kì í ṣe gbogbo wa. Once tó bá ti wà loaded, a kì í fẹ́ tú àṣírí àwọn ọkùnrin wa. Tó bá wo sórí ẹsẹ̀ tó ń wò yìí àti ẹnu ìṣó, wàá mọ̀ pé they are the same. Báwo náà ẹ máa fi resources ẹ, resources obìnrin míì bo ẹ, tó wá ní pé ìyáálé ni ẹ, ṣó mọ́pọlọ dání? Obìnrin tán fi oògùn ẹ tán fi ràn ẹ́ lọ́wọ́, ó wá ní wọ ìyáálé obìnrin yẹn.
Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó, káká dónlé dónlẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ tó ń tàbó tó gáyàtà.
Kò mọkọ àwọn ìwà kan wà tí ò mọpọlọ dání. Tó bá dé lẹ́yìn, humble bí ẹni tó dé lẹ́yìn. Má parọ́, má ṣe gàràgàrà, má ṣẹ̀sín. Ọlágúnjú, má tó bá yẹ pé o dé lẹ́yìn, jẹ́ má sọ pé kò dáa. The worst thing tó lè ṣe fóbìnrin ẹgbẹ́ ẹ, obìnrin tó ń fi owó ẹ̀ bọ́ ẹ, kó wá sọ pé wọ́n níyàlé ẹ̀. Irú obìnrin bẹ́ẹ̀ ò lè ní láárí. Tí ọkùnrin bẹ́ẹ̀ tí ó bá tètè retrace step ẹ̀, ewu ń bẹ lóko ló ń gẹ. Báwo ló ṣe máa kúrò lọ́dọ̀ obìnrin tó jẹ́ pé tó bá kásẹ̀ sókè, ó rí báyìí, ó wá end up pẹ̀lú ilé tó ń ṣe báyìí? Anybody that chooses not to know the truth about your story is an idiot and real hater to places with them. Keep winning. Amen. Mi ní wáyé tìjàre Elizabeth Adéọlá Oṣòdì. Ẹ mọ̀ pé tá bá sọ pé àfẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀, àfẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ ni. Ṣebí òrẹ, ṣebí ìtẹ̀sẹ̀ ń gbọ́ ní last week ni pé ah, ó wá mú fóònù wálé, èmi kò lè fọwọ́ kan fóònù yẹn, ah, fóònù yẹn. Ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ last week? Ẹ̀dẹ̀ wo yọdún tí ọ̀pọ̀lọpọ̀ yìí forí gbé pè tẹ́ ti gbèpè tọmọtọmọ. Ẹ wo ọdún tọ́pọ̀lọpọ̀ yìí ti forí gbé pè tẹ́ gbèpè tọmọtọmọ. Another audio, ẹ sọ fún mi pé òun fẹ́ Lizzy, àmọ́ ò sọ fún mi pé òun máa fẹ́ délédélé. Wọ́n dẹ̀ fi resources ẹ̀ bó ẹ. Obìnrin tó bá ti, let me tell you something, if there is something I appreciate about àwọn mummy méjì tí mo bá lọ́dọ̀ Mr. Lawal, nígbà tí Mr. Lawal tá à ń fẹ́ra wa, tá a ṣe introduction báyìí, àwọn woman ẹ̀ wọ́n fún mi ní problem, but ọmọ ọgbọ́n ni mí, mi ò gbọ́dọ̀ dúró sínú relationship bẹ́ẹ̀ yẹn. Mo gbọ́dọ̀ lọ find way ara mi, mo gbọ́dọ̀ lọ wáṣẹ́ ṣe, mo gbọ́dọ̀ get fit ara mi. Ìgbálẹ̀ yìí ni kókó báyìí. Ẹ brag on failure and disgracing the owner. Báwo ló ṣe máa pèrè ní the owner lé obìnrin tó fi resources ẹ̀ tó fi sọ ẹ́ dé èèyàn tó kò jẹ́yàn nínú ayé o, kò jẹ́yàn nínú ayé o, but àwọn òwà tó jẹ́ pé kò ní jẹ́ kóbìnrin fúnra ẹ̀ ní láre ni. Ọkùnrin tó bá bá lọ́wọ́ ọkùnrin, obìnrin tó bá bá lọ́wọ́ ọkùnrin lásìkò tọkùnrin yẹn ń ṣe fún ẹ, má ever lọ gbé seat obìnrin yẹn kó o jókòó sí. Àtúbọ̀tán ẹ máa korò fún ẹ. Tó bá jẹ́ pé ọmọ ọjọ́ kan ló bá lọ́wọ́ ọkọ ẹ àbí lọ́wọ́ àlè ẹ, tó dẹ̀ mọ̀ pé oúnjẹ tó tọ́ sóbìnrin iná fi ń ràn mí lọ́wọ́, má gbé tí àkó jókòó síwájú pé wọ́n nìyálé, ó máa ṣẹ̀sín ni. Àtúbọ̀tán ẹ máa bàjẹ́ tọmọtọmọ ẹni. You don't understand? There are some things you don't do. Tó bá bá obìnrin nílé ọkùnrin tó ń date, kódà kò sí bó ṣe lè tálíkà tó láyé, má dupò obìnrin yẹn, má dupò obìnrin yẹn. Kò sí bóbìnrin yẹn ṣe lè tálíkà tó, má dupò obìnrin yẹn. Accept ipò tó wà pẹ̀lú faith, kó dẹ̀ contribute nǹkan tó lè contribute. But ìwọ tálíkà tó fẹ́ dupò the owner, sórí pé kò lè dáa fún ẹ lẹ́yìn tó ń fi resources obìnrin yẹn tó fi ń bú ẹ, tó fi ń bú àwọn ọmọ àlè tó kó jọ.
Mi ò gbé ìgbálẹ̀ yìí lẹ̀ o. Ìgbálẹ̀ ilẹ̀ máa fi mẹni tó ní ọ̀rọ̀. Ìgbálẹ̀ ilẹ̀ máa fi mọ nǹkan tó ń ṣe. Ìjẹ́ ìlọ́kọ ẹjọ́ ilẹ̀ tún lọ ọdún mẹ́ta. Ẹ Ṣẹ́mi Sólà mi ní wáyé tó ní your prophetess. It's not good. Tó bá jẹ́ ìyálé, jẹ́ ìyálé ẹ with peace. Tó bá jẹ́ ìyàwó, má lọ gba ipò ìyálé ẹ. Ojú ni màálù rọ, ọ̀bẹ ò dá lọ́rùn. Kò sẹ́ni tó máa dá ọ̀bẹ ilé lọ́rùn tínú ẹ̀ máa dùn. Kò sẹ́ni tó máa gbà á. Mo kàn ń gbogbo ẹ̀yin olóyè burúkú tẹ̀yàn kẹ́ni ìké ẹni ìké níyà ẹni ẹ̀yà ẹni ìké níyàlé. Ẹ ti ṣòfò ọmọkùnrin yín, ẹ ti fojú sunkún ọmọbìnrin yín. Because I choose not to expose my husband, I choose not to come and máa dá ọ̀rọ̀ ọkọ mi sílẹ̀ bọ́rọ̀ ṣe jẹ́. Because tá a bá ní ká wọ ọbẹ̀ lọ, tá a bá bàárò, tá a bá bẹ kínní, tá a bá ní ká bẹ kínní gorí abẹ, tá a bá ní ká go deeper, ó deep gan. Imagine ẹnu ìṣó táwa ń sanwó ilé ẹ̀, ó wá claim ìyálé lọ́dọ̀ ògbóni. Ṣẹ́nu ìṣó ní tó fẹ́ fi ṣèyálé? Ṣó kàwé? Ṣó kọ́ṣẹ́ ọwọ́? Ṣó níláárí inú ayé? Ìyábọ̀ Òjó fún rẹ̀ tó lọ gbé wá. Oríire wo ni Ìyábọ̀ Òjó ti ṣe? Ìyábọ̀ Òjó ṣe housewarming lẹ́ẹ̀mẹrin nínú ilé mìrẹ́ǹtì. Ẹ ìwọ tó bá fẹ́ kẹ́kọ̀ọ́ lórí cyberspace, wàá kẹ́kọ̀ọ́. Ìwọ tó bá fẹ́ kẹ́kọ̀ọ́, wàhálà yí ẹnìyẹn. Nígbà tẹnu ṣó máa play game yẹn, ó wá play ẹ̀ bí ká ní pé Mr. Lawal ṣẹ̀ṣẹ̀ mọ̀ mi, pé nítorí owó ni Mr. Lawal ṣe fẹ́ mi. Ẹnu ṣó ò sọ fún yín pé èmi mò ń sanwó ilé òun, kò sọ yẹn mọ́. Ẹ̀yin náà dẹ̀ ń bá forí gbèpè lọ, àwọn ọmọ yín èpè, ẹ̀yin inú èpè, ìrìn àjò yín èpè. Ẹ máa wo orú olórí burúkú olè ọ̀lẹ Sàríyù fẹyín mọ́ṣú yẹn, àwọn olóṣù olódo, àwọn desperado. Ẹ ajá anọfisa housewarming lọ́nà mẹ́rin inú ilé mi rent. You don't understand? Tó bá rí tí o bá bá ẹni obìnrin lọ́wọ́ ọkùnrin, tọkùnrin ẹ bá ń ṣoore fún ẹ, ṣe wọn bọ̀wọ̀ fún àwọn obìnrin tó bá yẹn, má dupò wọn. Ṣé tálíkà náà fi ń dupò ni? Ṣé mosquito net tẹ́ ń wọ̀ kiri náà fi ń dupò? Ẹ ṣẹ́sìn náà fi ń dupò? Èèyàn ju ẹ lọ ní díẹ̀ ní díẹ̀ yóò lè lè bá ní. Give me clothes, máa dá gbálẹ̀ padà o, gbálẹ̀ yìí ò tí ì lọ. Give me. Ẹ̀ẹ̀mẹrin, kì í ṣe three times o. Ìyábọ̀ Òjó ṣe house warming lẹ́ẹ̀mẹrin nínú ilé mi rent. Ebi document California Paradise City mo gbé jáde lánàá, abẹ́túfẹ́ rí lẹ́nu. Document California mo gbé jáde lánàá, abẹ́túfẹ́ rí. Wọ́n ti bà gbogbo àdúgbò jẹ́. Imagine, torí pé o fẹ́ lọ fẹ́ ọkọ ọlọ́kọ, o wà nílé ọkọ títí yẹ, torí pé o fẹ́ lọ fọ́kọ ọlọ́kọ, o wá rán ọkọ títí ẹ lẹ́wọ̀n, o wá paint ọkọ ẹ bí ẹni tí ò dá. Yorùbá ẹ̀ ń try o, mo gbé fún yín gan o. O lè gbẹ́sẹ̀ dúró àbí ò lò ṣe. Mo gbé fún yín gan ni o, mo gbé fún yín o. O rọ́kọ títí ẹlẹ́wọ̀n láti lọ fi ọkọ ọlọ́kọ just because ìyàwó ẹ̀ lówó, just because ìyàwó ẹ̀ lówó. Ó dẹ̀ mọ̀ pé ìyàwó yẹn ló ń sponsor ọkùnrin yẹn. Ó mọ̀ pé ìyàwó yẹn ló ń sponsor wọn, ló dẹ̀ kó lé ọkọ ẹ̀. Àhá. Ìyẹn le jù. Ó wà ní ọkọ tiẹ̀, obìnrin tó ń build ọkọ titi ẹ̀, Ó wá rán ọkọ tiẹ̀ lẹ́wọ́, sọkọ tiẹ̀ di ex-convict. Ó wá lọ sílé obìnrin tó ń build ọkọ tiẹ̀. Ó tún wá jókòó, ó bá tún níwọ nìyálé.
Ìwádìí bí ọ̀kẹ́rẹ́ lẹ́gbẹ́ tẹ́jú láàyè pẹ̀lú ààbò lórí ẹ̀mí òun dúkìá. Mo fẹ́ jábọ̀ fẹ́lẹ́kùdé o.
Gẹ́gẹ́ bí obìnrin,
Ìlú tuntun fẹ́ sẹ́yọ gbára ọ̀tún wọ̀.
gẹ́gẹ́ bí obìnrin, tó o bá ti tọ́jú ara ẹ̀, tí o empower ara ẹ̀,
Ní Lẹ́kì ìlú Èkó. Àgbékalẹ̀ iṣẹ́ ọpọlọ látọwọ́ Yèyé Mẹ̀sọ̀.
Wọ́n lè bójú ìyá ẹ̀ jẹ́. That is why tó o bá ti ń ṣe kíni, tó ń build pẹ̀lú ọkùnrin, máa build ara ẹ̀.
Lórí ara tàbí ta dúkìá. Ó ń lọ lọ́wọ́ báyìí o, ẹ wá ra.
Tó o bá ti ń build ọkùnrin, máa build ara ẹ̀.
Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Ó wà láyìíká tó dùn wò. Ó sì
Tó bá ti ń build ọkùnrin, máa build ara ẹ̀.
Lẹ́kì ìlú Èkó. Ibi ayé ti tẹ́jú ráàyè tọrọ ajé ẹ lọ pàṣẹpàṣẹ.
Báwo lẹsẹ̀ èèyàn ṣe máa rí báyìí tó máa rọ́kọ létí ẹlẹ́wọ̀n, tí wàá lọ gbọ̀kọ̀lọ́kọ̀, ó tún wá níwọ̀ nìyálé?
Yèyé Mẹ̀sọ̀ Lizzy Anjorin. Eléyìí rọ́ wọn dànù tòkìtì ilẹ̀ àwọn dàwọn ò lára. Lókè nílẹ̀ ní kúlọ́rọ̀.
Skirt and blouse tó dẹ lọ́gbàre, òun ló ti kùkì lórí bí eje bólò yìí.
Toró jìnnà séwékéwé kì í ṣe kọ́sọ́gbó. Kò sáré wí sí ibi.
Ó wà lé ọkọ tiẹ̀.
Fún àlàyé láti rà bẹ́ẹ̀ tó tìmọ̀ láti.
Ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ wà lé ọkọ títí ẹ̀.
55555861 tàbí
Ẹ imagine nǹkan tí wọ́n ẹ máa go through ní gbogbo ọdún yẹn. Nǹkan tó worst jù láyé yìí ni kóbìnrin jẹ́ breadwinner, kọ́ dẹ̀ máa fi resources ẹ̀ lọ fi sponsor another obìnrin. Tó bá tẹ̀ kóbìnrin tó ra ṣàjẹ tó lọ. Mo sọ fún yín lánàá nígbà tí Mr. Lawal àgbálẹ̀ fún mi sí Kòròdú, tó ra mọ́tò fún mi. Question tí mo béèrè lọ́wọ́ ara mi pé tọkùnrin yìí bá lọ, ṣé mo lè continue owó ilé? Tọkùnrin yìí bá lọ, ṣé mo lè pààrọ̀ mọ́tò? Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́, tí nǹkan bá ṣẹlẹ̀ sí ọ̀tá ọkùnrin yìí, ṣé mo lè survive? And that was the reason mi ò lè tẹ́rì sí. Wà á love ara wa, a dẹ̀ ń ṣe dáadáa síra wa, a dẹ̀ ṣe ń date ara wa, but kò sí desperation bẹ́ẹ̀. The same oore tó ṣe fẹ́mi tẹ́mi lọ wá bí ṣe máa survive, the same oore ló ṣe fẹ́mi oṣù tó lórí burúkú lọ gbá àwọn ọmọ ọlọ́mọ wá, tó bẹ̀rẹ̀ sí ní wé mọ́jọ́. Very anyhow set of woman. Kò sírun funfun lórí skirt and blouse tẹ́lẹ̀. Ẹsẹ̀ eléyìí ló fà, ẹsẹ̀ tó kọ́ sí irun funfun lélẹ̀. Ẹ ṣé rí kíní náà ṣe fún bàbá Mohbad yẹn? Ẹ mọ̀ wọn ni orí ọkọ títí ẹ̀ náà ti bẹ̀rẹ̀. Kíní tó ṣe fún bàbá Mohbad, kíní tó ṣe fún Mohbad yẹn, tí wọ́n bá fẹ́ pààyàn, tí wọ́n bá fẹ́ rànyàn lẹ́wọ̀n, wọ́n á sáré lọ attach máwọn government officials. You don't understand? O sọkọ títí ẹ di ex convict, o wá lọ fi ọkọ ọ̀rẹ́ ẹ̀. Skirt and blouse, ọmọ ọdún mélòó ni? Ẹsẹ̀ tó yọrun funfun sórí ẹ̀rì, ẹsẹ̀ tó yọrun funfun sórí ẹ̀rì. Ṣé bí o mọ̀ ń bá rẹ̀ ìlọ́kọ, o mọ̀ ń bá rẹ̀ ọ̀rọ̀ tó fẹ́ gbọ́ wàá gbọ́. The thing wey you dey look for, your eye go see am. Eh? If California is an audio land and Meyemejo can sell it all, he still start advertising Vintage Palm Island without shaking, and those olórí keep àníyàn kàn mí. Ilẹ̀ tí mo ti tà tán ní kò kàn mí. Kò sí tó ìlọ́kọ́ àti Ìyábọ̀, kò sí tó máa gbà yín lọ́wọ́ mi. Ẹsẹ̀ yìí ló fa irun funfun sórí skirt and blouse. Ẹsẹ̀ yìí, ìlọ́kọ́, the thing wey your eye dey look for, you go see am, you go see am. Ṣé skirt and blouse ní irun funfun tẹ́lẹ̀? Well respected man nígbà ayé ẹ̀, nígbà tó wà láyé ńgbà yẹn, ọlọ́ba àfọ̀rún kẹ́. Báwo nìyẹn ṣe máa nírú ẹsẹ̀ ìtọ́kùnrin máa ní lárí? Kò lè ní lárí. Òun náà wo bó ṣe rí, kò dáa. Ẹsẹ̀ yìí ò dáa, ó lọ báyìí, ó wá gbẹnu sókè. Skirt and blouse, báwo lẹ ṣe wá ń gbádùn? Ókè bí ìbàyí lọ́pọ̀ lọ́wọ́ ìsàlẹ̀. Wàhálà, Wàhálà wà lọ́wọ́ ọ̀sàlẹ̀ o.
Ohun ìṣòwò ẹni lóko lórí ara tàbí ta dúkìá. Ó ń lọ lọ́wọ́ báyìí o, ẹ wá ra tiyín kẹ́wọ̀n gbàgbé ẹ̀ fọkànbalẹ̀.
Eh? Skirt and blouse wá di content creator.
Ó wà láyìíká tó dùn wò. Ó ṣe rí ni mọ́ pẹ̀lú àwọn amáyédẹrùn mágbègbè wò ní kálẹ̀sí.
Eh?
Lẹ́kì ìlú Èkó, ibi ayé ti tẹ́jú ráàyè tọrọ ajé ẹ lọ pàṣẹpàṣẹ.
Hey, how did it get here? Who dey knock my door? I don open.
Fún ẹ̀ta lẹ́ẹ̀mejì o, ọlọ́pàá ló torí ẹja mú tó ń ta tó ń tọ̀.
Eh?
Eléyìí rọ̀ wọn dànù.
Báwo ni wọ́n ṣe máa end up pẹ̀lú obìnrin tẹ̀sẹ̀ rí báyìí?
Lọ́rọ̀ ni measurement ẹ̀ ti balance. Yèyé mẹ̀sàn Lizzy Anjorin, ẹ̀fọ́ ẹ̀ tẹ́tì.
Ọkọ títí ẹ náà gbà yóò ní láti bó ṣe lọ kẹsẹ̀ bọ́ nìyẹn o. Ẹsẹ̀ òsì, ẹsẹ̀ olórí burúkú yìí. Ànàpamọ́kù ló fi ìyálé àwọn obìnrin mẹ́tẹ̀ẹ̀ta tó bá ń bẹ̀. Ànàpamọ́kù ló fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣe. Ǹgbà tó sọkọ yẹn dẹdun arinlẹ̀, ó rán lẹ́wọ̀n. Ó wá lọ mú ọ̀rẹ́ tiẹ̀ tímọ́tímọ́. Àṣẹ gbogbo mọ́ ṣe ń ṣe birthday celebration, a máa fojú wo ẹpọ̀n ọ̀rẹ́ ẹ̀ báyìí. Okay. Ọ̀rẹ́ mi tó wọṣọ tó fún àyè, ẹpọ̀n ọkọ ẹ̀ yóò dẹ̀ báàdì o. Mi ò drop broom yìí. Ìjà wà láàrin èmi àti broom yìí. Pẹ́ pé broom yìí ló ń bí yín nú, àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ẹ́
Wọ́n dẹ̀ ń ṣe birthday, ẹ̀dẹ̀ ń lọ́bẹ̀ dánú sí. Ọlọ́run kú ṣe, èmi ò ṣe birthday. Èmi ò ṣe birthday torí irú àwọn ọ̀lọ́kọ yìí náà ní ẹwọ ẹsẹ̀, ẹwọ ẹsẹ̀, ẹwọ bẹ́sẹ̀ ṣe. Èmi ò ṣe birthday mi kẹ̀. Imagine kó lọ fóbìnrin tó níyàwó mẹ́ta, àwọn ìyálé mẹ́tẹ̀ẹ̀ta, ó mú wọn nọ́nà kùnà. Wọ́n ti ẹ̀rọ ìpè first wife yẹn, wọ́n ní ẹ wojú Olúwa fọ́mọ, wọ́n ló nà yẹn bíi kó wọ́n ló kó yí ẹ mọ́ gọ́tà. Mi ní wá ẹ ti jàre. Ṣẹ́mi Ṣọlá sọ pé na she first start am and first serve no dey pay. Ah, mo bá ń ó lọ fún níyàwó mẹ́ta, ó mú ìyálé ọ̀nà pa, ó yí mọ́ gọ́tà, ó yí mọ́ gọ́tà. Ọmọ ti dàpọ̀ ń sìn àmọ́ kókó. Ọ̀tọ̀ lẹni tó ní baby, ọ̀tọ̀ lẹni tí baby ìjọba yìí. Ẹwọ ẹsẹ̀ yìí, ẹsẹ̀ rèé. Èyí ìyanu ti ṣẹlẹ̀ o. Panumọ́ baby tàbí panumọ́ baby ti dé. Ẹ́ òmùyálé ẹ ọ̀nà pa, ìyàwó kejì ọ̀nà pa, ìyàwó kẹta ó pàdánù. Ànàpamọ́kù ló fi wọ́n ṣe, ọ̀nà gbogbo wọn pàdánù. Òmọkọ̀ òràn lẹ́wọ̀n. Nígbà tó rí èèyàn, báwo ló ṣe máa rán bàbá ọmọ ẹ lẹ́wọ̀n? Bàbá ọmọ ẹ ò lọ sẹ́wọ̀n lọ́dọ̀ obìnrin mi, kò lọ sẹ́wọ̀n lọ́dọ̀ ọkùnrin ẹgbẹ́, kò lọ sẹ́wọ̀n lórí business ẹ̀. Ẹ tó lóo bímọ fún, òràn lẹ́wọ̀n. Àá. Kò tún wá gbé ẹsẹ̀ yìí, kò wá gbé lọ ilé ọkọ ọ̀rẹ́ ẹ. Kò tún wá sọ wípé ọ̀rẹ́ ẹ yẹ ìwọ nìyálé ẹ̀. Ẹ kúkú jẹ́wọ́ pé ọkọ ọ̀rẹ́ ẹ ló lọ́mọ, torí already náà tó bá yẹ pé tọ̀hún ló lọ́mọ ni kò nílò ẹ̀wọ̀n. Ẹ kúkú jẹ́wọ́, ẹ gbé wa débẹ̀. Àà, ó lọ fà tí wọ́n bá ń pèrè ẹ̀ níyàlé, ó lọ fà. Ó lọ fà. Life is spiritual, ó deep. Tí n bá tọwọ́ bẹ̀bẹ̀ yẹn, bá ń gbọ́ má tọwọ́ bọ̀bẹ̀ yẹn, yóò ní yóò bá mi jó o. Dádì. Ìtumọ̀ ẹni pé o ti wà ní iṣẹ́ yẹn ti pẹ́ kó o tó lè máa claim pé wọ́n nìyálé. Kúkú jẹ́wọ́ fún wa pé dìyónà bàbá ọmọ nìyẹn. Ìwọ kúkú jẹ́wọ́. Ìwọ tí wọ́n bá ti jẹ́wọ́ pé dìyónà ẹ̀rọ, the owner of the son or the owner of the daughter, kúkú jẹ́wọ́. O bá ti jẹ́wọ́, ẹni tó gbẹ́dìyẹ ti jẹ́wọ́, ẹni tó gbẹ́dìyẹ ti jẹ́wọ́, ọ̀rọ̀ fariwo. Ẹni tó gbẹ́dìyẹ ti jẹ́wọ́. Ta ló lẹ́sẹ̀ igi alámùkàlà?
Yèyé Mẹ̀sọ̀ Lizzy Anjorin ẹ̀fọ́ ẹ̀dẹ́tì toró jìnnà séwékéwé.
Ìró mi ti tú, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn. Ẹ kúkú sọ pé the owner of the son toró mu, ó mu àbí bí ìmú mu. Ó mu àbí bí ìmú mu.
Ìfọ̀kànbalẹ̀ tó ń tàbò tó gáyàtà ojú kan ló ṣodo sí.
Ah ah.
Ayàyà.
I go dey lie for you. Ó dà, kí ni mí ni the owner?
Kúrọ̀sàsọ̀fín tó tó di ìwádìí bí ọ̀kẹ́rẹ́ lẹ́gbẹ́ tẹ́jú láàyè pẹ̀lú ààbò lórí ẹ̀mí òun dúkìá.
Ó dà, kí ni the owner? Kí ni mí ni ẹ̀? Kí ni túmọ̀ ẹ̀?
Ìlú tuntun fẹ́ sẹ́yọ gbára ọ̀tún wọ̀.
The owner of the baby. Àbí kí ni mí ni?
Bàbá láǹfààní wọ́n pa ilé lẹ́yìn mọ́ pèsè ẹ̀.
Lọ́kọjà kò tó ń gbóra.
Fẹ́ni bá fẹ́ rà àgbékalẹ̀ iṣẹ́ ọpọlọ.
Return match tó ski bóbó.
Lizzy Anjorin lórí àtìmẹ́ni donílé níbi ó yẹ bá jìnnà tí fi sẹ́jọ́ fìtínà ohun ìṣòwò ẹni lófò lórí ara tàbí ta dúkìá.
Ah. Torí bẹ́ẹ̀ pọ̀ tọ̀hún yẹn ni bàbá ọmọ ni kò nílò ẹ̀wọ̀n o. Obìnrin ẹ̀rẹ́nu ṣó náà ni ẹ̀rí kan tẹnu ṣó ṣe fún Mr. Lawal. Ó dà, kí ni ìyàtọ̀ lọ́kọ àtẹnu ṣó? Kí ni ìyàtọ̀ lọ́kọ àtẹnu? Ẹ lọ wo fídíò àwọn méjèèjì, resemblance yẹn ti pọ̀ jù. Kí ni ìyàtọ̀ wọn? Ìlọ́kọ àtẹnu ṣó, kí ni ìyàtọ̀ wọn? Ẹnu ṣó mọ̀ pé Mr. Lawal ló lọ́mọ kankan lọ́wọ́ òun, ó dẹ̀ fẹ́ rope ẹ̀. Ọlọ́run ló ní pé kí Mr. Lawal wà pẹ̀lú obìnrin tó dúró tán.
Láti rà bẹ́ẹ̀ tó ń tìmọ̀ láti gbó fàì ẹgbẹ́ 0705555 61 tàbí
Ah, ah. Ẹ kúkú jẹ́ kó yẹ pé the owner of the baby gangan gan. Kí ni mí ni the owner, the owner, the owner, the owner, the owner, the owner of the baby?
Tàbó tó gáyàtà ojú kan ló sodo sí.
Bọ́láńlé, Bọ́láńlé ní the return of the match tó gbá sí lélẹ̀. Èmi ò kúkú ní kọ́kọ́ lọ fún wọn. Èmi ò lọ fún yàn. Èmi á máa bò wọ́n láṣìírí, èmi á máa dúró tì wọ́n, èmi á máa dúró kán jẹ́ èèyàn. Àmọ́ àwọn olólórí burúkú, wọ́n máa ń wá ìṣubú fún olóore wọn. Àwa jẹ́ kí àwọn náà tọ́ ìṣubú wò sódà tí wọn ò ní fi kan orí aláìṣẹ̀ mọ́ lọ́jọ́ iwájú. Wọ́n á rò pé ẹ̀ẹ̀mejì tó bá kàn wọ́n.
Níbi ó yẹ bá jìnnà tí fi sẹ́jọ́ fìtínà ohun ìṣòwò ẹni lófò lórí ara tàbí ta dúkìá.
Ẹ get mi? Tá bá ti rí olórí burúkú ẹ̀dá kan tó ń fi ìṣubú kan aláàánú ẹ, àbó òun fi ìṣubú kan orí aláìṣẹ̀, àá fi ìṣubú kan wọ náà. Àwọn òde ń fi aburú kànyàn, òótọ́ la máa sọ.
Vintage Palm Island wọ́n wọ́n pépéré Yèyé Mẹ̀sọ̀ Lizzy.
Ẹ wèrè ni wọ́. Ebi nǹkan tí Ìyábọ̀ Òjó wá sọ fún ẹ nìyẹn. Olúwa fi kú ikú àìtọ́jọ́ yẹ ẹ sí. Ebi nǹkan tí Ìyábọ̀ Òjó wá sọ fún ẹ nìyẹn.
Measurement ẹ̀ ti bálà Yèyé Mẹ̀sọ̀ Lizzy Anjorin ẹ̀fọ́ ẹ̀dẹ́tì toró jìnnà séwékéwé kì í ṣe kọ́sọ́gbó.
Second leg yín ò dúró.
Fún àlàyé láti rà bẹ́ẹ̀ tó ń tìmọ̀ láti gbó fàì ẹgbẹ́ 07055
Kẹ́ni medicine ogun ló máa fẹ́ jẹ́ ẹwẹ̀ pẹ̀lú Ìyábọ̀ Alice Òjó.
4700.
Ibi ta ni bàbá baby yẹn dùn yìí? Olórí burúkú yóò fẹ́ gbóòótọ́. Gbogbo yín lẹ gbọ́mọ lọ́mọ dání, gbogbo yín tẹ máa ń wájà kiri lẹ gbọ́mọ lọ́mọ dání rẹpẹtẹ. Ayé yín ti bàjẹ́. Ìyábọ̀ Òjó dídí ṣàyín ni. Ìyábọ̀ Òjó mọ àṣírí gbogbo yín, tọ́jú àṣírí yín, torí pé tó o bá láṣìírí tẹ́tí kejì ò gbọ́dọ̀ gbọ́ ni. Kò sí kó fẹ́ tẹ̀lé Ìyábọ̀ Òjó lọ́ máa kọ lórí aláìṣẹ̀. Àṣírí tó dẹ̀ tọ́jú sọ́wọ́ Ìyábọ̀ Òjó tó fẹ́ kó jáde yẹn, àṣírí ẹ̀ máa padà bomb out lọ́dọ̀ Lizzy, torí Lizzy dangerous gan. Kò ní kọ́kọ́ wá fún ẹ, àmọ́ tó bá ti wá, tiẹ̀ ti ta. O ti rí bẹ́sẹ̀ ṣe dúró.
Fìtínà ohun ìṣòwò ẹni lófò lórí ara tàbí ta dúkìá. Ó ń lọ lọ́wọ́ báyìí o, ẹ wá ra tiyín kẹ́wọ̀n gbàgbé ẹ̀ fọkànbalẹ̀. Vintage Palm Island.
Ẹ fẹ́ kéku kò kàn mí. Ntẹ̀mí náà máa bàjẹ́ lára yín, ẹ ní rí túnṣe. Ẹ tó sìn gbogbo sórí anybody tó bá ti rí pẹ̀lú Ìyábọ̀, gbogbo wọn ló ní àṣírí burúkú lọ́wọ́, because tó o bá ní àṣírí lọ́wọ́ ẹ tí ò ṣẹ́ tí ò rò ẹ́, ó dẹ̀ ń lọ fún. Tí Ìyábọ̀ Òjó bá tiẹ̀ mú ẹ dání pé kó wá lọ fún yàn, èyí skirt and blouse abirùn yẹn kò yé pé ẹ sẹ́yìn pé à èrò má lọ o, torí tí Lizzy máa gbá return leg mi ìfẹ́ wàhálà o. Tábà purọ́ mọ́ wọn, ẹ máa wojú wọn, ẹ máa wojú ọmọ wọn. Ṣebí bọ̀dọ̀ ọ̀dẹ̀ ni tọ̀hún yẹn náà, olórí burúkú kan á rán rẹ̀ lẹ́wọ̀n láì ṣe family mi.
Wàláì, tó bá bímọ 10 fún wa, wọ́n ló máa dán ọmọ yẹn tó ló máa pàwọ́ àtàwọn ọmọ yẹn dànù. Ọ̀dẹ̀ nítọ̀hún náà, wọ́n ti lórí wọn. Àwọn single apààyàn làwọn ilé àṣìlá, àwọn single mother tó dáa, aláwọn single mother tó lórí, tó ní àlùbáríkà lára. Gbogbo àwọn tí Ìyábọ̀ Òjó kó mọ́ra ẹ̀ ló ní àṣírí burúkú lọ́wọ́. Àṣírí mò ń sọ fún yín. Ó dáa nísìn, èmi àti Zee Mama jọ wà. Máa gbọ́ o, èmi àti Zee Mama jọ wà. Kí n dẹ̀ rí pé Zee Mama ló lọ tọ́jà báyìí, kí n fojú ara mi kí Zee Mama lọ tọ́jà, kí Zee Mama nítorí pé òun fẹ́ ṣe wedding, òun fẹ́ kí wedding òun go viral, kó wá lọ tọ́jà, kó wá mú mi mọ́ra, kí Zee Mama wá mú mi mọ́ra, kí wá lọ máa bá òun bá ẹni tí ò ṣe èmi jà. Ìlọkọ tiẹ̀ ta. Ìwọ tó sọ pé don't trust Zee Mama yẹn, jẹ́ ẹgbẹ́ ẹ̀ block.
5861 tàbí 07046000162. Vintage Palm Island ní Lẹ́kì.
Tó bá ní ọ̀rẹ́ tó bá fẹ́ ẹ fún ẹ̀mí gígùn, tó bá ní ọ̀rẹ́ tí ò fẹ́ kó o ṣẹ̀sín, kò ní lọ tọ́jà kó ní kó wá máa gbèjà òun. Ọ̀rẹ́ ò ní ní kó lọ máa bóun bú ọkọ, lọ máa bóun throw shades fẹ́ni tí ò ṣẹ̀. Ọ̀rẹ́ ò ní sọ ọ̀rẹ́ tí wọ́n ti mú tí ò fẹ́ fún wàhálà, kò ní tiẹ̀ sílùú ẹ̀.
Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Bàbá láǹfààní wọ́n pa ilé lẹ́yìn mọ́ pèsè ẹ̀tẹ́ mọ́.
Ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n ti mọ́ tí ò fẹ́ fún wàhálà.
Iṣẹ́ ọpọlọ látọwọ́ Yèyé Mẹ̀sọ̀ Lizzy Anjorin lórí àtìmẹ́ni donílé donílé.
Ọ̀rẹ́ ẹ̀ tó fẹ́ kó o grow, ọ̀rẹ́ ẹ̀ tí ò fẹ́ kó o ṣẹ̀sín, kò ní lọ máa tójú bọ family oní family kó wá kó ẹ dání. Ìwọ tí ìtàn family tiẹ̀ ò dáa, ìlọ̀kọ ẹsẹ̀ rèé nà, ẹsẹ̀ rèé. Ìwọ tó jẹ́ pé ìwọ ni story ẹ worst ní gbogbo film industry, ìwọ nìtàn family ẹ worst. Ìwọ ni kò yẹ kó o súnmọ́rọ̀ Lizzy rárá. Kò tí ẹ ń ṣe role tí Lizzy play láti bo àṣírí ẹ. Olórí burúkú ní ẹ̀kọ́ kan náà ní ẹjọ́ máa ń ba ayé àwọn èèyàn jẹ́ ni. Ó dẹ̀ máa ṣe ẹ̀sìn níbí,